Hello. Hello, ẹ̀yin èèyàn mi. Ǹjẹ́ àṣírí àwọn olórí tó wà láàfin, àṣírí wọn ti tú. Wọ́n ní ibi tí gbégbé máa gbé, wọ́n tí ibi tí gbégbé, wọ́n ní kí ibi tí wọ́n ní kí gbégbé máa gbé, òun ní gbégbé máa gbé. Naomi, ó ti disọ̀rọ̀ báyìí o. Ó ti stand lórí stand ẹ̀ báyìí o. Ah, ẹ̀mí mímọ́ ti gbèrò báyìí o. Ó ní ààfin tó sọ pé kóun máa wá ẹ̀ pé òun ti ready láti padà. Pé kò sí nǹkan kan tẹ́nì kankan lè ṣe. Nítorí gbogbo plan wọn, ó kàn fail, ó kàn kùnà. Ó ní wọn lè rí nǹkan kan ṣe fún òun mọ́ o. Òun ò tí ì gbàgbọ́ pé wọ́n tún lè rí nǹkan kan ṣe. Torí pé fail fail ni ọ̀rọ̀ wọn máa máa jẹ́ ní gbogbo ìgbà àti nígbà gbogbo. Ah, wọ́n ní kì í ṣe kékeré o. Ibikíbi tó bá fẹ́, tó fẹ́ kàn gbé gbà. Wọ́n tún nìṣó o. Wọ́n máa bá Ọlọ́run níwájú, wọ́n máa bá Ọlọ́run wájú. Hey, ẹ rí pé ìyẹn kẹjẹgbẹ́. Tẹ́lẹ̀ báyìí ni Naomi náà máa sọ pé, ah, a ní kò tí ì yá. Queen Naomi, kábíyèsí sọ pé ó ní kò tí ì yá. Àwọn èèyàn á máa sọ pé, ah, pẹ̀lú bí gbogbo nǹkan ṣe rí báyìí, ṣé ó yẹ kí olórí Naomi kó tún padà sáàfin yẹn? Torí ẹ̀rù ń ba àwọn èèyàn. Naomi máa sọ pé kò tí ì yá. Ṣùgbọ́n sì, wọ́n ló ti dúró gidigba. Pé kò sí nǹkan tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà ó. Pé òun ti ṣetán láti wá padà sí ilé òun, ibi tó ń gbé o. Ibi tó ní kí gbégbé máa gbé, níbo ló fẹ́ gbà, níbo ló fẹ́ fi Tadéníkàwò sí? Ó ní kì í ṣe ìpín òun láti máa fẹ́ ọkọ kiri. Pé Ọlọ́run ò tí ì ní jẹ́, kì í ṣe nǹkan tó ń yàn mọ́ láti ọ̀run wá. Ó ní níbo ló ti fẹ́ bẹ̀rẹ̀. Ọlọ́run ò tí ì ní jẹ́. Kàn sọ wípé a Christian, a prophetess, pé wọ́n ló ń bímọ káàkiri. Níbo náà ti fẹ́ gbọ́? Irú ìpín wo nìyẹn pé èèyàn ń ṣe ìpín òun o. Pé ní ààfin yẹn, òun ló ní, òun lọ́lọ́run dá fún. Pé gbogbo àwọn tó kàn ń sáré kiri pé kóun má dé ààfin yẹn, àwọn yẹn ni òun ò ní dé bá. Tógo bá jẹ́ ti Jésù Kristi lókè, tógo bá jẹ́ ti Ọlọ́run Olódùmarè, àwọn tó ní kóun má dé ààfin yẹn, àwọn yẹn ni ò ní dé bá. Ìgbà tó bá dé, wọ́n máa wá wọn tì. Agbára Kristi. Nǹkan tá gbọ́ nìyẹn. Nǹkan tó ń fly nìyẹn. Pé Naomi, ẹni tọ́lọ́run ti dá nìyẹn. Ṣé ó ṣe é farawé ni? Kò sí ẹni tó lè pa ọmọ Ọlọ́run lára. Bẹ́ẹ̀ ni o. Wọ́n ní Naomi sọ pé ṣé ààfin yẹn, òun ti ṣetán láti padà sáàfin. Bẹ́ẹ̀ ni lágbára Kristi bó dẹ̀ ṣe sọ yẹn, àwọn òǹtẹ̀ látọ̀dọ̀ ọ̀run, Ọlọ́run àwọn ogun ọ̀run ti sign ẹ̀ fún. Wọ́n ti wà pẹ̀lú, wọ́n ti dúró tì lágbára Kristi. Kò sí òyìyẹ kan tó lè yà, tó lè yẹ. Torí bó ṣe sọ, àwọn ogun ọ̀run ti stamp ẹ̀. Àwọn áńgẹ́lì lọ́run ti stamp ẹ̀. Bó ṣe yẹ kó rí nìyẹn. Bẹ́ẹ̀ ló dẹ̀ máa rí nígbà gbogbo. Ayé àìnípẹ̀kun, àmín. Bẹ́ẹ̀ ni o. Wọ́n ní gbogbo àwọn olórí yẹn, wọ́n kàn ń sunkún ni. Àfi tí kábíyèsí kó jọ̀ọ́ nínú àánú ẹ̀, kó tètè jára mọ́ bí Naomi ṣe fẹ́ padà sáàfin. Torí púpọ̀ nínú ọ̀rọ̀ yìí, kábíyèsí, ọwọ́ kábíyèsí ló wà. Ó kàn lè sọ, kábíyèsí ò kàn lè sọ pé, "Ẹ, ìyàwó mi máa bọ̀." Ìyàwó mi máa, àwọn kìnnìún, àwọn ẹkùn, àwọn pámọ́lẹ̀, àwọn àkekèé, wọ́n ń sá káàkiri láti bá tara wọn jẹ́ láì ṣe Naomi. Àwọn principalities and power, wọ́n ń sá káàkiri láti gbógun ti Naomi, but Ògo tó jẹ́ tọlọ́run wá jẹ́ kí wọ́n harm ẹ̀. Ah! Ẹ̀yin èèyàn mi, ẹ rí pé lè nǹkan kí ẹsẹ̀ ràgó. Nígbà táwọn èèyàn wà láyé tó jẹ́ pé ìmí ìkà náà máa máa mí káàkiri. Kí ni ìtumọ̀ yẹn? Ọlọ́run ti jù wọ́n lọ torí gbogbo àwọn tó ń gba àdúrà fún Queen Naomi, ó pọ̀ ju àwọn ọ̀tá ẹ̀ lọ. Gbogbo àwọn tó ń fẹ́ ìlọsíwájú Naomi nínú ààfin yẹn, ó pọ̀ ju ti àwọn ọ̀tá lọ. Torí pé wọ́n lè rí nǹkan kan ṣe fún Naomi. Wọ́n ò lè rọ́nà gbégbà. Ah ah. Wọ́n ní èṣù ń bú ramúramù, ó ń wá ẹni tó máa pa jẹ. Láéláé kìí ṣe bíi tọmọ Ọlọ́run. Ọlọ́run náà wá sọ fún wa, ó lóun ò fún wa lẹ́mìí ẹ̀rù. Ó lóun ò fún wa lẹ́mìí ẹ̀rù. Bí kò ṣe ẹ̀mí tó lágbára, ẹ̀mí ìdùnnú, ẹ̀mí tó dẹ̀ yè kooro ni. Ó ní kẹ́ dán wò pé ẹ rí pé rere lọlọ́run. Bẹ́ẹ̀ ni o, kò sí nǹkan tó lè ṣe sí ọmọ, tó máa ṣe fún ọmọ Ọlọ́run, tó máa pa ọmọ Ọlọ́run lára. Òun ni gbogbo èyí tẹ́ ẹ̀ ń rí fìrífìrí nǹkan tẹ́ ẹ̀ ń rí. Torí ìlérí Ọlọ́run ló gbé Naomi dúró. Ní kíni? Wọ́n dẹ̀ halẹ̀. Ah ah. Wọ́n halẹ̀. Hey. Bible náà ló sọ. Ó ní, "Do my prophet no harm." Bẹ́ẹ̀ ni, ó ní, "Do my prophet no harm." Àbí báwo náà ṣe sọ? Ó ní, Do my prophet no harm." Báwo ló ṣe fẹ́ máa harm? Báwo ló ṣe sọ pé ó múra tán? Ó ló fẹ́ harm ọmọ Ọlọ́run. Ṣé nǹkan tá a rí kà ní Bíbélì? Ṣé ìlérí Ọlọ́run sì wà nìyẹn? No. Ìlérí Ọlọ́run kò sọ fún wa pé ká má bẹ̀rù agbára ẹ̀mí, ẹni tó lè pa ẹ̀mí, tó lè pa ara tí ò lè pa ẹ̀mí. Bí Bíbélì ṣe sọ fún wa nìyẹn. Ẹ̀hẹn, ó ní, "Touch not my anointed, do my prophet no harm." Bí ìwé mímọ́ ṣe sọ fún wa. Anointed of God, òun ni Naomi. Báwo ni Naomi ṣe fẹ́ máa sá fún àwọn ẹni tí ò tó, àwọn ẹni tí ò tó bàtà ẹsẹ̀ Naomi? Òun ni agbára òkùnkùn káàkiri. Yes now. Torí ẹ̀ lọ́lọ́run ṣe sọ pé má fọwọ́ kan àmì òróró Ọlọ́run, kẹ́ni má ṣe ìpalára àwọn ẹni tóun ti yàn, ẹni tóun ti yàn, tó ti ordain. That is why tó sọ pé ká má ṣe pa ẹni tó lè para, kó lè pa ẹ̀mí. Touch not my anointed, do my prophet no harm. Òun náà ni nǹkan tó fà á nìyẹn tó jẹ́ pé wọ́n sáré, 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 sáré. Wọn ò lè bá Naomi. Pé iwájú lọ̀pá ẹ̀bìtì Naomi máa máa ré sí nígbà gbogbo. Torí ẹ̀, wọn ò lè rí nǹkan kan ṣe o. Wọn ò lè rí nǹkan kan ṣe tógo bá jẹ́ tọlọ́run. Bẹ́ẹ̀ ni o, ẹ̀yin èèyàn mi, ẹ túbọ̀ máa gbàdúrà. Torí àdúrà yín ó ń ṣiṣẹ́ agbára lórí Naomi. Ẹ jẹ́ ká máa gbàdúrà. Láyọ̀ àtàlàáfíà ni Naomi máa máa ṣe rere. Gbogbo ìròyìn ayọ̀ tá à ń gbọ́ lọ́tùn lósì, gbogbo ẹ̀ yìí máa wá sí ìmúṣẹ. Ó tiẹ̀ tí ń wá sí ìmúṣẹ. Agbára Kristi Jésù. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share, kẹ́ bá mi like, kẹ́ lè bá mi subscribe. Ààbò Ọlọ́run á dájú lórí gbogbo wa. Agbára, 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 agbára tá a fi ń gbàdúrà. Ẹ̀mí mímọ́, agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù tá a fi ń gbàdúrà. Agbára Kristi, agbára náà ni ẹ̀mí yẹn ò ní fi wá sílẹ̀ fún ìrera. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe tẹ́tí sí wa. Ẹ bá mi share, kẹ́ bá mi like, kẹ́ bá mi ṣe subscribe. God bless you all. Ẹ ṣé gan ni. Bye.